Mr. Isaac.
Yeah. Thank you.
Ẹ káàbọ̀ sir.
Yeah, thank you, brother. I really appreciate what you have been saying, and I think maybe I join you where you are mentioning that you could able to speak language, travel around the bit. I really appreciate. Even what you have said so far, so good is nothing but the truth. I just have a few things to contribute. I mean, this is a kind of a program or kind of a life we should be joining, encourage people back home or here, and at the same time to use our life as a testimony for people so that they can have a hope of tomorrow and in order to let them shape their future and their dream, what they should do and what they shouldn't do. I mean, it is a very good thing, as you said. Torí ilé ayé nígbà púpọ̀, Ọlọ́run ní májẹ̀mú fún ẹ̀dá nílé ayé. Àwa ẹ̀dá a kàn dúró de àkókò àti ìgbà láyé.
Kábíyèsí Ọlọ́run.
Ìbá ṣe pé ẹ̀dá mọ kádàrá àbí ẹ̀dá mọjọ́ ọ̀la, ẹ̀dá ìbá máa lépa owó, ẹ̀dá ìbá máa lépa ipò tó bá jẹ́ pé a mọ àkókò wa níwájú Ọlọ́run. You said a lot of things that really touched me and motivate me to join this your life. Number one, I'm so sorry.
Thank you, sir.
I will quote something from the Bible. I know not everybody are Christian, but I'm not against any religion, but that is the religion that I've been brought up with. Bíbélì sọ ọ̀rọ̀ kan tí mo máa ń try láti quote every time. Romans chapter 9 verse 16. That is one of my favorite quote from the Bible. Ó ní kì í ṣe fún ẹni tí ń fẹ́, bẹ́ẹ̀ ni kì í ṣe fún ẹni tí ń sáré. Ó ní bí kò ṣe ti Ọlọ́run tí ń ṣe àánú. Ó lèmi á ṣàánú fẹ́ni tẹ́mi yóò ṣàánú.
Ẹni tí mi lè ṣàánú fún. Kábíyèsí.
Yeah, this is one of the strongest quotation in the Bible that I can say it really motivated me and brought me to the limelight to where I am today. I do remember that. And there is another quotation ní Bíbélì tó ti sọ pé ó lè mí ní Ọlọ́run máa gbé ọmọ látòrí ààtàn láti lọ fi bá ọmọ aládé kẹ́gbẹ́ òun ní Ọlọ́run.
Kábíyèsí Ọlọ́run. Ẹ bá fún wa ní quotation, ẹ bá fún wa níbi tó wà tẹ́ bá rántí ẹ̀.
Yà máa fún yín.
Ẹ bá rántí ẹ̀, ẹ máa bọ́rọ̀ lọ.
Ẹ rí, Ọlọ́run ó ní ètò fún ẹ̀dá láyé. Ọlọ́run ó ní ètò, ó dẹ̀ ní àkókò fún gbogbo ohun gbogbo tó dá nílé ayé àti àjọṣe. The only thing ni pé a gbọ́dọ̀ learn láti dúró de àkókò àti ìgbà wa lọ́wọ́ Ọlọ́run. Wàsíù Àyìndé kọrin ṣẹ́rí àwọn onífújì yẹn, sometimes wọ́n náà ń kọ̀kọ̀ púpọ̀. Most of them sing something that is reasonable that I listen to them. Wàsíù sọ pé ohun gbogbo, ó ní ohun gbogbo lọ́wọ́ Ọlọ́run. Wàsíù kọrin yẹn, ó ní ẹ̀dá ló ń sáré.
Sáré, final decision bẹ̀ lọ́wọ́ Ọlọ́run ọba.
And Òṣùpá Saheed tún kọrin kan, ó ní ẹni tí ò bá mọpẹ́ dú, ó ní kó lọ sí mọ́ṣúárì kó lọ fojú lóúnjẹ.
Ẹ ṣé sà.
Ó ní ẹni tí ò bá lè dúpẹ́ kó lọ sí burial ground kó lọ wo àwọn tó ti lọ. Ṣe rí bí ẹ̀dá bá ṣì wà láyé, ìrètí ń bẹ fún ẹ̀dá. You made mention of something that I will buttress point on it. Ṣe rí majority àwọn èèyàn tí wọ́n wà nílùú òyìnbó lẹ́yìn Amẹ́ríkà lèmi wà, I mean Texas lèmi wà. Tẹ́lẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá láyé nígbà tó ti ń lament, tó ti ń sunkún, tí Ọlọ́run wá gbé débi ipò, Ọlọ́run ń ṣínà fún, as you said, tó ní green card, ẹlòmíì ẹgbẹ́kẹ́gbẹ́ ló lọ kóra ẹ̀bọ̀. Mo mọ àwọn èèyàn náà lọ́sẹ̀, mo mọ bọ̀bọ̀ kan náà ní bíbá torí mo ní dealership pẹ̀lú brother mi kan bíbá ìta máa ń ta mọ́tò, ọ̀dọ̀ state government ni mo bá ṣiṣẹ́. So bọ̀bọ̀ yẹn ó kó cash wá, wá ra mọ́tò lọ́dọ̀ wa. I think cash tó kó wá lọ́jọ́ yẹn is almost $45,000 cash ló kó wá. Bó ṣe kó owó wà yẹn wá, mi ò sí lọ́fíìsì. Àbúrò mi, brother mi wá sọ fún mi pé lágbájá mà kó owó wá, mi ò fẹ́ dárúkọ ẹnìyẹn, wípé ó fẹ́ wá ra mọ́tò. Ah, mo ní ẹni tó kó cash wá 45,000, iṣẹ́ wo ló ń ṣe? Mo ló dù ní bọ̀bọ̀ ló ń ṣe. Mo kàn sọ fún mo ló dù ló ń ṣe. Ó ní à mo ti tún máa bẹ̀rẹ̀ tèmi nìyẹn. But long story short, wọ́n ti mú bọ̀bọ̀ yẹn sí, ó wà lẹ́wọ̀n 2 years lóde. I think ó ní 2 years green card. Tó bá parí ẹ̀wọ̀n yẹn sìn, wọ́n tún máa transfer ẹ̀ sí, no, kó tí ẹ̀ lọ tó lọlé, wọ́n máa transfer ẹ̀ sí Cali.
Ó ń lọlé.
Ó ní problem ní California. Tó bá parí ti California, wọ́n máa jù padà sékòó. Now ẹ wá wo gbogbo eré tó ti sá láti fi kó ọrọ̀ jọ bó ti ẹ̀ nà Nàìjíríà. By the time tó bá máa délé, gbogbo ẹ̀ á ti padà sí zero, á ti dẹni lẹ́lẹ̀.
Kábíyèsí Ọlọ́run.
Lórí ilé ayé, àkókò ṣe pàtàkì fún ẹ̀dá nílé ayé. Ẹ̀dá gbọ́dọ̀ máa ní sùúrù. Gẹ́gẹ́ àwa dúdú generally, à ní sùúrù, à sùúrù jìnnà sí wa. Ìwọ àwọn òyìnbó wọ̀nyí, I can speak for my experience. This is over 25 years tí mo ti kúrò ní Nigeria. I started my journey in Europe. I live in Netherlands, I live in Belgium, I live in Luxembourg, I live in France. I speak French fluently. Tí n bá sọ French, you won't know that I'm a Nigerian. As you said, you won't know. Even tí n bá bá àwọn tó wá láti French speaking country sọ̀rọ̀ níbí báyìí, mo máa ń sọ fún wọn wípé Àpá later tí n bá sọ pé Nàìjíríà, wọ́n ní bẹ́ẹ̀, c'est pas possible.
Wọ́n máa wé ah ah. C'est pas possible.
Nigérien, Nigérien, il parle pas le langue français. Pourquoi tu parles français couramment comme ça? Mo máa ń sọ fún un pé when I start my life there, I know much. Ṣé mo ma ìrìn àjò mi nílé ayé for these three continents tí mo ti gbé? Africa is my first continent, that is where I born, I was raised. I came to Europe when I was very young. It's my second continent. America is my third continent. Continent mẹ́ta yìí tí mo ti gbé, ó make me understand the life, what life entails, quote unquote. Bí ẹ̀dá gbọ́dọ̀ ṣe ní sùúrù, sùúrù lòun gbogbo nílé ayé o. Tẹ́rí ìkánjú táwa Nàìjíríà, I will use Nigeria as a case study lénìí. A máa ń kánjú gan. Nàìjíríà fẹ́ wọ̀ lóyìnbó, kó ti ní green card, kó ti gba pálí, kó ti wà ní fast track. And kìíní yìí, ó dẹ̀ ń cause a monumental failure towards our breakthrough, but we don't know. You understand? Ṣe rí sùúrù nílé ayé, wọ́n ní eré tí ajá fogún ọdún sá, ìrọ̀rùn fàájì ní fún ẹṣin. Bẹ́ẹ̀ dàbá ní sùúrù tó dẹ̀ ní ìgbàgbọ́ nínú Ọlọ́run, ohun tí ó tó Ó ń bọ̀ wá ṣẹ́kù.
Gbogbo lónìí.
As you have just said, majority of us ta wà nílùú òyìnbó ilé ni màá tún refer sórí Àyìndé Màsà. Ó ní àánú lòun rí gbà, àánú ni Wàsíù rí gbà. Bó ṣe sọ fẹ́yàn kan recently, if you sit back, tá bá wo ìgbésí ayé Àyìndé Wàsíù, I'm not talking about shortcomings. People should not criticize me about his shortcomings. I don't care about his shortcomings.
He is my mentor pàápàá.
Tẹ́ bá wo ìgbésí ayé Wàsíù Àyìndé, ẹ rí i pé his beginning was not, it is not something we can write home about. Before he came to limelight, his life was nowhere to write home about. Débi tó ti ń ṣe agbọ́ wípé wọ́n bu ó lọ ṣalágbàfọ̀ nílé Barrister, ìgbà pọn àwò kan. Ẹ wo bí tí Wàsíù délé ni, kì í ṣe pé ó mú orí kọjá wọn kan lọ, àwọn èèyàn kan
Ọlọ́run ni, àánú ni.
Àánú lórí gbà. Àánú Ọlọ́run ó máa jìnnà sí wa nílé ayé.
Àánú ni ó sọ.
Mo sọ fẹ́yàn kan, wọ́n bá sì ń sọ̀rọ̀ nípa àwọn eléré lórílẹ̀‐èdè Áfíríkà lẹ́nìí, Wàsíù Àyìndé Màsà is one of the people tí Ọlọ́run gbà fún.
Àmín Jésù. Wọn lè ti sẹ́yìn. Wọn lè ti sẹ́yìn.
Ọlọ́run gbà fún ni, kì í ṣe tẹnu.
Kábíyèsí Ọlọ́run.
Bíyàn kan bá ló ṣoògùn ṣe gbọ́ ṣàwò ẹja jánu kúrò rẹ̀, Ọlọ́run gbà fún ni. It's just like ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan, Romans chapter 9 verse 16. Ó ní kì í ṣe fún ẹni tí ń fẹ́, bẹ́ẹ̀ ni kì í ṣe fún ẹni tí ń sáré. Ó ní bí kò ṣe ti Ọlọ́run tí ń ṣe àánú.
Àánú. Èmi ó ṣe àánú.
Àánú Ọlọ́run yẹn o. Ṣé wàá rí àánú Ọlọ́run yẹn?
Ẹni tẹ́mi ò ṣàánú fún.
Bẹ́ẹ̀ ni, ṣé wàá rí àánú Ọlọ́run yẹn, kò wá limit lórí pé mò ń sin Ọlọ́run, kò limit lórí wípé bóyá ò sin Ọlọ́run. Ó ní ẹnikẹ́ni ní ẹnikẹ́ni tó bá wù ú ló máa ṣàánú fún, either ọmọ Ọlọ́run o, either kò sin Ọlọ́run o.
Ẹ gbọ́.
Òun ni amọ̀kòkò tó mọ gbogbo ẹ̀dá sílé ayé. Ẹni tó bá wù ú ló máa ṣàánú fún. Ọ̀rọ̀ mi ò yé yín? So Wàsíù bó ṣe wà yẹn, Ọlọ́run gbà fún láàrin gbogbo eléré pátá. Ọ̀rọ̀ ẹ máa ń yà mí lẹ́nu, mi ò mọ̀ o. Ẹ̀ẹ̀kan ni mo rí Wàsíù rí, that was 1990, 2000 and something, tó wá sí France. I was in Paris then. Ó wá wo final match Arsenal pẹ̀lú Bukola Saraki. Bukola was a governor in Kwara State then. Wọ́n wá, yeah, at that time they came to France. Wọ́n wá wo final match Arsenal, wọ́n dẹ̀ parí match yẹn, wọ́n dẹ̀ fly back to Nigeria on the same day. So kí ni mò ń try láti sọ nínú ọ̀rọ̀ ẹ̀ ni wípé ẹ wo ibi tó délé ní. He will be the one of the real musicians in Nigeria that has a connection to the presidency. Mo rántí ọjọ́ tí màmá ẹ̀ kú, tí Tinubu pè direct. Mo kàn wó títí omi dẹ̀ bọ́ lójú mi, omi bọ́ lójú mi torí one thing ní pé mo ní wo ilé ayé. Ẹ wo Wàsíù, kò ní PhD, kò ní masters, kò ní nǹkan kan. Ọlọ́run dẹ̀ gbé òkú ẹ̀ ga. Ẹ wo bí àyè ńlá. He will be the first, yes, among the Nigerian musicians that has a connection to the presidency. Níbo ni Wàsíù ní agbára dé ní Nàìjíríà lẹ́nìí? Àánú ni. Òun náà dẹ̀ kọ́, ó ní àánú lòun rí gbà, ó là dé orí ọ̀kìnì. Àánú ló rí gbà ó, àánú Ọlọ́run. Ọlọ́run dẹ̀ lo àánú yẹn fún
Náà jẹ́ ká náà ránú ẹgbàá o.
Ọlọ́run kó jẹ́ ká rí àánú ẹ̀ nílé ayé. Sùúrù ó ṣe pàtàkì, àní sùúrù tó.
Màá pọ̀ sí yẹn máa lọ jù.
Màá pause yín for few minutes.
Okay, sir.
Ṣe rí nǹkan tí bàbá wa yín sọ yìí, èmi ó yé èmi ju báwọn kan ṣe ń sọ lọ because I've been there, you understand? Sùúrù, waiting time yẹn, òun ni sùúrù táwọn sọ yẹn. Waiting time ni sùúrù táwọn ń dárúkọ yẹn. A lot of people ní sùúrù yẹn, wọ́n dẹ̀ ti bára wọn níbi tó ń fẹ́. Alright, àwọn ẹni tó ní sùúrù, ohun gbogbo ló ní, because let me tell you, ups and down, kò sẹ́dá tó lè yẹ. Ìjọ kan á dùn, ìgbà míì lè máa dùn, ìgbà míì lè èèyàn ní èèyàn ò lè gbá rere gbá rere o, kó má gba bí ọjọ́ kan ẹ̀ olórin kan ló kan bóyá yàn ní I don't know. Mr. Ọpẹ́yẹmí àbí, let me, I don't wanna call, ẹ má bínú, Mr. Isaac, one second. Sister Ọpẹ́yẹmí, ẹ bá ń ṣí microphone yín, ká má kàn gbé yín sílẹ̀ ńbẹ̀, ẹ má bínú.
Ẹ káàárọ̀ sá.
Ẹ káàbọ̀ sórí ètò.
A kù sí yẹn ní sá.
Àwa nìyẹn.
Kò sí tá a rí yín lánàá, mo chat yín ní ọkùnrin ní WhatsApp.
Ẹ ṣeun, Sister Ọpẹ́yẹmí, God bless you. Kò sí ara ń fẹ̀sìn mi ni mà.
Ìdàgbẹ́sà. Ẹ kò sí táwọn fẹ́ sọ torí Nàìjíríà làwa wà, bẹ̀tà wa náà ń bẹ lọ́hùn kọ́lọ́hún gbà wá náà sókè. Kò sí tí sùúrù máa ń ṣe tì.
Kábíyèsí Ọlọ́run.
Àmì kò sí tí sùúrù máa ń ṣe. Téèyàn bá ní sùúrù nílé ayé yìí, ohun gbogbo ló ní. Torí ẹni tó ń bẹ lọ́hùn pé kọ́lọ́hún ṣe nǹkan báyìí fóun, kó ṣe nǹkan báyìí, tó dunú mọ́ àdúrà yẹn pé kọ́lọ́hún ṣe fóun, kò ń ṣe pé bóyá Ọlọ́run ò gbọ́ àdúrà yẹn, but Ọlọ́run mọ àsìkò tó yẹ láti ó lè jẹ́ pé òun bẹ lọ́hùn pé "À, Ọlọ́run jọ̀ọ́ fún mi lówó àbí mo fẹ́ ra mọ́tò báyìí." Ó lè jẹ́ pé tó bá ṣe mọ́tò yẹn fún ẹ lásìkò gbà yẹn, bóyá mọ́tò yẹn ló máa ṣe kú pa, but Ọlọ́run á lọ bá fi dí kòtò ikú yẹn lásìkò gbà tó ń bẹ ló lè jásìkò tí ò ro kàn ẹ̀ lọ́lọ́run á ṣe é. Mo ti ń gbìyànjú travel mi sí yìí, kódà mi tí màá rí rárá rárá, kò tí ì bọ̀ sí ibẹ̀. Mo mọ̀ pásìkò tó bá máa tọ́, tó bá máa yẹ mí lọ́lọ́run á ṣe. Mo nígbàgbọ́ sọ́dọ̀ Ọlọ́run.
Àṣẹ Èdùmàrè.
Mo ní ìgbàgbọ́ sọ́dọ̀ Ọlọ́run. Téèyàn bá wọ́n ní tí kòtò àṣedànù ẹ̀dẹ́ ò bá tí ì dì, á dàbí ẹni pẹ́ dó mọ̀ ọ́ ṣe ni bẹ́ẹ̀ tó táànù Ọlọ́run bá dé láàrin ìṣẹ́jú kan sí kejì ní táànù Ọlọ́run bá dé, kéèyàn má ro rẹ̀ pé àbọ̀ lóun ò wo side ọ̀dọ̀ òun. Bí ìkọ́kọ́ tí mo wò ní TikTok ní last week tí kọ́pá VIP tó lọ prank àáfà kan, ṣé àáfà yẹn tó lérò pé òun lè rí àánú tó tó yẹn gbà? Kò lérò ẹ̀. Ibi téèyàn ò ro kàn sí lọ́lọ́ á gbà yọ sí yàn. Kọ́lọ́ má gbabi tí ò dá yọ sí wa, ó fi àánú ẹ̀ gbà wá. Kó jẹ́ kára àánú Ọlọ́run gbà.
Àmín Jésù.
Gbogbo tá a bá dáwọ́lé kó yọrí sí rere. Ẹ̀yin tẹ́ wà ní ọ̀hún yẹn náà, ẹ kéré oko délé.
Ìbáṣẹ.
Mo ní gbókùn yín ránṣẹ́ sílé lágbára Ọlọ́run.
Àmín Ọlọ́run.
Ẹ̀ ní mo ní gbókùn ọmọ ránṣẹ́ sílé lágbára Ọlọ́run. Ìgbà yẹn á máa lékún, àwọn yẹn á máa lékún, ẹ jù bí tẹ́ wà lọ.
Àmín. Thank you so much, Sister Opeyemi. I appreciate you, ma. She tried to get in touch yesterday. Like I said, a lot of people get to me yesterday, but like I said also, ara ń fẹ́ sí mi. Ẹ ṣé gan, my sister. Sùúrù ó ní àwọn èèyàn ń sọ yìí o. Ó wà ní Nàìjíríà ni o, ó wà ní Togo ni o, ó wà ní Ìbàdàn ni o, Abẹ́òkúta ló wà, Èkó ló wà, Ọ̀ṣun ló wà, Òṣogbo, kò síbi tọ́lọ́run ti ń dáyàn lóhùn. Níjọ́ tó máa pè mí, tẹ́ḿbàsì máa finally pè mí, Mr. Kenny, mo bọ̀, ẹ lè bá mute. Tọ́lọ̀ máa finally kó sí àwọn Amẹ́ríkà nínú Ìkòròdú Garage mo wà, pálásà, ẹ mọ pálásà, àwọn pálásà kan báyìí yẹn ni mo lọ rà ń jọ yẹn. Mo ṣe rí call yẹn báyìí, mo ní, "Ah, àwọn tó ń pè mí yìí, American Embassy ni." Mo jẹ́ ṣe gbé wọn lẹ́gbọ̀n bọ́lá yẹn ṣe ṣí nìyẹn. Ẹlòmíì, mo ti mọ èèyàn tó yẹ pé fọ́tò ẹ̀ lásán ló ń rí. "Ah, Mr. Jacobs, ta ni bọ̀bọ̀ yìí? Ah, mo dẹ̀ like ẹ o. Ah, èmi ò mọ, kò sí lẹ́kọ̀ọ́ ilé yóò kàwé o. Ah, mo kàn like ẹ ní bó ṣe wà ẹ, mo ṣe like ẹ. Ẹ lọ bára yín sọ̀rọ̀." At the end of the day, is here in United States. Bọ́lá ṣe pètò ẹni tí ò dé Èkó rí, kò wá sí Èkó, kò mọ̀ ń pa Èkó, you understand? State tiẹ̀ ló wà, I don't want to mention any state. Lẹ́ni ẹ̀dẹ̀ tí rí báwo dẹ̀ like bó ṣe rí wà. Tẹ bá lè ẹ bára yín sọ̀rọ̀, ọlọ́dẹ gbà sí wọn lẹ́nu. Àánú bí bàbá wa ṣe sọ, Mr. Isaac, àánú ni ọ̀gbẹ́ni yẹn rí gbà. Kò rò pé òun máa dé Amẹ́ríkà rí láyé, kò tiẹ̀ rò rí sí Amẹ́ríkà kẹ̀ ṣé kò tónú. Èèyàn dẹ̀ rí, obìnrin ló fún wa rí, ó dẹ̀ ẹ jọ, ẹ jẹ́ ká ó yá báyìí ni wọ́n mú nọ́mbà tí ẹ̀yin náà, ó yá, ìgbà nọ́mbà ẹ̀ máa bára. Before you know, the person is right here in United States. Kò struggle, ó gba green card, kò tiẹ̀ dára ẹ̀ láàmú, ó dẹ̀ ń live life ẹ̀ lọ. So anything can happen. Kò sí ẹni tọ́lọ́run ò lè dá lóhùn, but sùúrù, báwa bàbá ṣe sọ ń bíbà, ẹ̀dá tó ní sùúrù, bí ìyàwó náà ṣe sọ, ohun gbogbo ló ní. But Mr. Isaac sọ̀rọ̀ kan tẹ́mi náà sáré dìmú.
You understand? Wọ́n ní àwa, especially àwa Naija, a ní sùúrù. Òótọ́ dẹ̀ ni, a kì í máa ní sùúrù rárá. Sùúrù wa ò tó. Tábà tiẹ̀ ní kò tó, kò jẹ́ kó tó. Ọmọ Senegali, nígbà tí mo ń gbé Senegal, bọ̀bọ́ yẹn, ilé tí mo rent, òun ló ní. Spain ló ń gbé. Ó lóun lo 5 years tóun fi ṣiṣẹ́ láti fi gba ìwé òun. Ó lóun ò tiẹ̀ rántí lé iṣẹ́ tóun ṣe. Ẹ mọ̀, wọ́n máa ń ràwé ní gbogbo bẹ́ẹ̀, Portugal àkọ́kọ́. Ó ní owó tóun rí yẹn lòun fi ra ìwé yẹn, tóun kọ́kọ́ tiẹ̀ ní ìwé náà. Òun ṣe wá ń ṣiṣẹ́, òun wá ń send owó sílé. Naija ò ní ṣe ó hard. Naija fẹ́ gbàwé yẹn sìn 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 sìn, according to what Mr. Isaac said, táwọn náà sọ, àfẹ́ gbàwé yẹn sìn sìn. Tàbá tún wá wọlé tán, most people náà, a máa bí a máa ń gbàgbé ìyà tí a ti jẹ ni, a máa lọ bá wọn tọwọ́ bọ̀ nǹkan tó yẹ ká tọwọ́ bọ̀. And social media, all these technologies ó ń track everything. There was a time táwọn báǹkì mi ń pè mí nígbà kíní business náà ṣe yìí. Ó dà bọ́n ṣe ń rí bó ṣe ń wọlé, bọ́n ṣe ń rí bó ṣe ń wọlé. Mo dẹ̀ rárá lọ bẹ̀, mo dẹ̀ rárá lọ bá wọn, mo sọ gbogbo ẹ̀ fún wọn straight, bó ṣe lọ, ṣe báyìí ló ṣe lọ, báyìí ló ṣe lọ. So they know exactly what is going on. Ẹ̀yin tẹ́ wà ní green card, mi ìfẹ́ mọ̀ bóyá temporary ni o àbí permanent ni o, ẹ ṣọ́ra ṣe dáadáa. Ẹ jẹ́ ká ṣọ́ra ṣe. It could be any country. Ẹ jẹ́ ká ṣọ́ra ṣe o, because nígbà tá a fẹ́ bá lọ gba ráúráú ráúráú rárá kọ́ ni 10 years yẹn kọ́ ni ráúráú pẹ̀lú bàbá tó wà ń bẹ̀yìn sí òun kọ́ ni ráúráú báyìí. Ráúráú ni pé o ti wá di ọmọ ìlú, ọmọ ìlú wọn gan. Tó bá ṣe wèrè gan gbà míì gan, according to táwọn èèyàn ṣe ń sọ̀rọ̀ gan, ó lè ya wèrè kó léèyàn dànù. We don't want that to happen to any of us, so ẹ jẹ́ ká tọ́ ọmọ àbá aṣọ.
Ní 3 weeks ago, nǹkan tí ó ṣẹlẹ̀ rí ní France, because I still have a lot of good friends in France, wọ́n sọ fún mi ní about 2 months ago, wọ́n ṣe raid, terrible raid for complete 3 weeks.
Ṣẹgbọ́ France.
Wọ́n lọ sínú store tí wọ́n lọ pick àwọn èèyàn ní France ní 3 weeks ago. So terrible, so extremely Wọ́n kó àwọn èèyàn ibi ni.
Ṣẹ̀rí báyìí ta ló ń copy? Eh?
When Americans sneeze, all the country all over the world catch cold. They follow America. Whatever America does, that is what Europe is doing completely. Ó ti terrible báyìí ní Europe.
Ṣe
It's not really easy. So kólúkálukú kàn kó kí ọwọ́ ọmọ ẹ̀ báṣọ, as you said, kólúkálukú cut coat according to his own cloth and realize that for you being here, ó wu Ọlọ́run ni.
Báyìí.
Kì í ṣe gbogbo ẹni tó lọ sí embassy lórí visa gbà, but you got it on a platter of gold. I will put it in that way, quote unquote. But Ọlọ́run gbà fún ẹ.
Ṣẹ́rí, Mr. Isaac, somebody said something.
Tó bá débi, Be careful.
Wọ́n ní there was a very big raid in the UK in the last 2 weeks. There, last 2 weeks ní UK náà. UK mi rò pé àwọn náà raid o. Mi rò pé wọ́n raid.
Orí àkọ́ tó lè rí irú nǹkan bẹ́ẹ̀ yẹn ní gbogbo It's really rare, but ń sìn nítorí ìgbà tí mánì ti wà ń bẹ oríṣiríṣi ṣé bíbá ìgan kọ́ ní àwa táwà ní mi ò mọ state tẹwà, Texas lèmi wà.
Ṣẹ́rí. New York, New York State ni.
This is a Republican state. A lot of things going on in Texas here. Gbogbo àwọn construction company yẹn, you can't see anybody. Gbogbo wa tá à ń ṣiṣẹ́, I been working from home for over 4 years. Gbogbo wa láti padà síbi iṣẹ́ tó ń débi. We need to go back to work. I need to drive almost 1.5 hours láti ilé mi lọ sọ́fíìsì ní, because I work in downtown Dallas. Ọ́fíìsì mi wà. I need to drive 1.5 hours. So everything is scatter scatter bí gbogbo ẹ̀ ṣe rí. But the only thing ni pé àánú Ọlọ́run ó máa wá àwọn èèyàn tiẹ̀ rí, àti pẹ̀lú kí àánú Ọlọ́run tó wá ẹ̀dá rí, ẹ̀dá náà gbọ́dọ̀ tẹ̀lé òfin Ọlọ́run, kóun náà sopa àgbéjẹmọ́wọ́. Ọ̀pọ̀lọ́ tó ń jọra ẹ̀ mọ́lẹ̀, ikú ń pa. Ká máa sọ lógìní tó rọra chameleon tó rọra ń tẹ, alágẹmọ tó ń tẹ, ikú ń pa.
Alágẹmọ,
So ilé ayé yìí, a gbọ́dọ̀ ṣe níbi tá a mọ̀. As I said, as we all know, Nàìjíríà ni wá, a gbọ́dọ̀ sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Àṣejù wa ti pọ̀ jù, both home and abroad, àti láìkí àṣehàn kárí mi, fẹ́fẹ́rìtì, àwọn nǹkan tí ò yẹ ká involve, a máa throw unnecessary party, máa náwó, máa ṣe gbogbo. We have a thousands of people in Africa. They are suffering, they are living in poverty.
Correct.
They need help out there.
Correct.
Yeah, I was there in March. Mo lọlé ní March, ó ní nǹkan tí mo fẹ́ lọ ṣe, owó tí mo mú lọ, but I could not sustain, I could not do what I intend to do. Mo nídìí láti fún àwọn èèyàn lówó yẹn. Èrè kí ló jẹ́ fún mi tí mo kọ́lé? Amẹ́ríkà ni mò ń gbé. Ẹ̀mélòó ni mo ń lọlé lọ́dún? Mo kàn lọ rí ilé mọ́lẹ̀ sí Nàìjíríà. Àwọn èèyàn dẹ̀ ń jìyà mórí wọn. I empower people. Mi ò bragging, to God be the glory. As you have said, many people gbàgbé ibi tó ti jáde wá. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá nínú wa tó wà l'abroad ló jẹ́ stupid and bastard ìyà. I'm from Ondo State, ibi tán ti bí mi nìyẹn. Èmi àti bàbá bàbá mi, a máa ń fẹsẹ̀ rìn lọ sóko kòkó láago 4 ìdájí, òṣùpá la máa fi rìn. I've trekked 13 miles. Àánú lèmi náà rí gbà, Ọlọ́run ló gbà fún mi, kì í ṣe pé mo mọ̀ ọ́ ṣe.
Àánú náà lèmi náà rí gbà níbi tí mo dé lọ́jọ́ ìní. So ẹ̀dá gbọ́dọ̀ máa rántí ibi tó ti bẹ̀rẹ̀. But unfortunately, as you said, my brother, many people, ńgbà tán bá ti rí a little adùn kékeré báyìí, wọ́n gbàgbé Ọlọ́run.
Tara ti dẹ̀ wọ́n.
Wọ́n gbàgbé ibi tán ti ń bọ̀, wọ́n gbàgbé ilé, wọ́n gbàgbé ẹbí, wọ́n gbàgbé ara. We know a lot of people, wọ́n mọ àwọn a lot of people, wọ́n dé lóyìnbó, ẹlòmíì ò tiẹ̀ bá àwọn ọ̀rẹ́ ẹ̀ sọ̀rọ̀. Bí mo ṣe wà, I'm still communicating with my primary school friend. This is my 25 years I left Nigeria. I'm still communicating. Àwọn primary school friend mi ní every time tó bá máa ṣe iléyá, ó ní mosque kan ní Òṣogbo, mo máa ń fi owó ránṣẹ́. I'm not a Muslim, I'm a Christian, but mi ò segregate again religion, whatever. Mo máa ń send owó sí èèyàn kan lóṣogbo. Ọmọ yẹn, máa ní kó bá mi lọ fún mosque yẹn kan fi ra oúnjẹ fún àwọn tó ń gbà àwẹ̀. I do that. So ẹ jẹ́ àwọn nǹkan nílé ayé, ọ̀pọ̀lọpọ̀ a gbé èmi àti ẹ̀yin dìde ni fún àwọn kan kan tí ara wa ṣàṣeyọrí ni. Kì í ṣe pé Ọlọ́run gbà fún ìwọ for your self-center or your self-selfishness, kó má rántí ẹbí, kó má rántí ara, kó má rántí ilé, kó má rántí anybody. I will say something. Ní Nàìjíríà tí mo lọ ní March, mo meet bọ̀bọ̀ kan. Bọ̀bọ̀ yẹn, ó gba visa Canada láti 2023, kò rówó ticket. Ó wá bá mi, ó lóun fẹ́ commit suicide. Ẹ̀gbọ́n ẹ̀ ló sọ pé ní kí ló fẹ́ pa ọ̀ fún yá. I will throw it out here. Ó ní òun fẹ́ commit suicide nítorí kò sówó ticket. Mo wá ní kó má para ẹ̀. Ọlọ́run tó jẹ́ kó rí visa Canada gbà, ó máa ṣe àyè àbáyọ. Anyway, mo wá promise ẹ̀ wípé tí n bá padà sí US, máa fún ní 500,000. So ìgbà tí mo dé bí, mo fún lówó yẹn, ó wá sọ ọ̀rọ̀ kan. Ó wá ní, ah, tóun ó máa san ọjọ́ fún mi tóun bá dé, ah, tóun bá ti dé Canada, òun máa pè yín. Ó máa mo ní no, ò nídìí láti pè mí, mi ò nídìí anything lọ́wọ́ ẹ̀. But mo wá sọ ọ̀rọ̀ kan, mo ní Ọlọ́run lò mí láti lè ṣe wọn bá tí mo lè ṣe fún ẹ, ṣùgbọ́n má gbàgbé àwọn ènìyàn tó nílò ìrànlọ́wọ́. Èmi ò nílò ìrànlọ́wọ́ yẹn. I'm sorry to say, mi ò nídìí owó, mi ò nídìí, but ìwọ náà má gbàgbé láti fa àwọn èèyàn kan náà lórí sókè, ran àwọn èèyàn kan náà lọ́wọ́. Ṣé rí, ẹ jẹ́ àsòótọ́ fúnra wa, tá a bá lè máa ranra wa lọ́wọ́ bẹ́ẹ̀ yẹn, Nàìjíríà ò ní rí bó ṣe rí yẹn, orílẹ̀-èdè yẹn kò ní burú. Àwọn kan wà tó yẹ pé bámbá moyó, kí ló kàn wọ́n? Àwọn kan wà ó fẹ́ jẹ́ káwọn ènìyàn máa sìn wọ́n. Even nínú ìdílé mi àti ẹ̀yin, nínú ìdílé mi àti ẹ̀yin, we as a Yorùbá, let us go back to culture. Ẹlòmíín wà nínú ìdílé tó jẹ́ pé táàbúrò ẹ̀ bá rí ṣe jù á, nítorí pé o ti rí ṣe jù mí lọ, ń gbéraga, so á tún máa bínú ọmọ ìyá ẹ̀.
Àbúrò.
Oh, there is a lot of things tó ń ṣẹlẹ̀, yeah, but kí ni ó dé nílé ayé tá a lè nífẹ̀ẹ́ ara wa?
Ó pọ̀ bàjẹ́.
Kí ló dé tá a lè fìfẹ́ bára wa lò? Kí ló dé tá a lè ranra ẹni lọ́wọ́? Àwọn èèyàn kan wà nílé ayé tó ń sọ pé àwọn ò lè ràn yàn lọ́wọ́ nítorí bad experience. I could understand, but however, bàbá ní ká díjú ẹni dáadáa ti kọjá ká tó mọ̀ pé ẹni búburú ni àwọn èèyàn. But ẹ ṣáà jẹ́ ká ní ọgbọ́n àti ìmọ̀ Ọlọ́run. Tá a bá ní ọgbọ́n àti ìmọ̀ Ọlọ́run, à á mọ àwọn èèyàn tó yẹ kéèyàn nawọ́ ìrànlọ́wọ́ sí. Mo mọ̀ pé oore ṣíṣe léwu ńgbà míì, most especially among the African folks, because ẹlòmíì ò máa ṣoore fún, á sọ oore yẹn padà di ibi fún ẹ. But however, ìyẹn ò ní ká stop ẹ̀, but kọ́lọ́run kàn kọ́ gbogbo wa mọ̀ ọ́ ṣe ni. Ẹ jẹ́ á ní sùúrù, ká dúró de àkókò wa, ká gbẹ́kẹ̀lé Ọlọ́run, ká dẹ̀ ní ìwà rere lọ́wọ́. Ìwà rere ó ṣe pàtàkì. Ẹ má join ẹgbẹ́kẹ́gbẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá ló ti dé lóyìnbó yìí tí wọ́n ti tó jẹ́ pé ẹbí àti ará wọ́n ní ìgbẹ́kẹ̀lé nínú wọn wípé àwọn ló máa wá sanjọ́. Wọ́n dé bí wọ́n ti dẹni ẹ̀wọ̀n nítorí wọ́n fẹ́ fi ojú kòkòrò wá ọlá, wọ́n fẹ́ wá ọlá òjijì, wọ́n fẹ́ lówó, wọ́n fẹ́ gba double cross, wọ́n fẹ́ double cross ẹ̀kọ́ ẹ̀kan lè tètè lówó.
Ẹ̀wọ̀n.
Òun ló fà tẹ́lòmíì fi end up in prison. When you get to Germany, we have thousands of Nigerians in prison in Germany. Go to Netherlands, there are many in Netherlands. In London, the same thing. In France. I traveled almost 23 countries in Europe before I left, so I know what is going on out there. But sùúrù, sùúrù ó ṣe kókó nílé ayé ẹ̀dá o. Àgbẹ́kẹ̀lé kò sí ẹnikẹ́ni tó gbẹ́kẹ̀lé Ọlọ́run tó máa jogún òfò.
Thank you very much, sir.
That is my country.
Thank you. Thank you. Thank you so much, Mr. Isaac. I appreciate you, sir. Òun lẹ ti ń gbọ́ yẹn. Eléyìí is true life story. Experience làwọn èèyàn máa ń sọ ń bí. Kò ṣe pé bóyá kàn ń ṣe film. This is not film. Somebody said once you too nice, sometimes people will take advantage of it. It's normal. That one is normal, but don't let that stop other people. Keep doing it. At a time, 2 weeks ago, mo pe àwọn èèyàn kan ní orí group wa níbi tó jẹ́ pé tán close tó wà nínú group. Mo ní I will never do anything again to support anybody because there are people that ẹ bá ṣoore fún, wọn á tún wá múre yẹn, wọn á tún dàbò yín lórí pé ẹ, ìwọ ló, you understand, stuff like that. That can stop That person to do more. You understand? Sometimes we don't have to look at that. Like that Mr. Isaac said, he said, "Don't do anything for me. Ìwọ náà, èèyàn tó bá lè ràn lọ́wọ́, ìwọ náà máa ràn wọ́n lọ́wọ́." And that's what I always do too. Téèyàn bá ṣoore, má jókòó sí dẹ̀, jẹ́ káwọn náà continue kó máa ràn yàn lọ́wọ́. Okay, let me call the next person real quick and ṣé Kasi, Mr. Kasi, ṣé Kasi máa wo ni àbí ká ṣímọ́ lówó? Ẹ bá yọ microphone yín, sir. I can see Bola. Okay, Mr. Kasi is.
Ẹ káàsán.
Ẹ káàbọ̀, sir.
Nípa ẹ sir.
You are welcome, sir.
Yes, sir.
Thank you for the patience.
Ah, no problem, sir. No problem. Omi gan mo múra.
À ń gbádùn Mr. Isaac lọ ni.
Yeah, in fact, mo really learn a lot from him. Mo really learn a lot. So nǹkan tí mo fẹ́ sọ náà, àwọn náà ti sọ gbogbo ẹ̀ bó mo kàn ní kí n kàn chip in one or two things ní personal experience ni. And ṣe rí, mo notice kinní kan in we human beings sometimes. Ìyẹn conversation kan tí mo ní pẹ̀lú ọ̀rẹ́ mi kan ni. Ṣe rí, wọ́n máa ń believe pé ìwọ tó wà l'abroad tó ṣe ń sọ̀rọ̀ yẹn ẹ̀ torí òun mọ nǹkan táwọn pass through ni. Àwọn believe pé, "Oh, we are here, it's a bed of roses, you guys are enjoying kinní kan." Ìjọ kan mo kàn ra chip in my travel history ọ̀rẹ́ mi yẹn. Kí ni ìgbà tí wọ́n travel yẹn ó cheap? Mo ní kò sí nǹkan tó cheap ní travelling. Mo ní see, number one, èmi tí àwọn bàtà wa kéré, a máa ń wo àwọn fíìmù lóyìnbó kan. Mi mọ bí mo ṣe ṣe unconsciously ni o pé, ah, mo dẹ̀ like ìlú ìṣá, mo dẹ̀ like ìlú yìí. Nígbà tá a tún wà ní secondary school, a máa ń pe kinní kan ní pen pal club. A máa ń write àwọn tó wà Nípa fẹ́ dọ̀rẹ́ wọn, wọ́n á tún dọ̀rẹ́ wa.
Snail mail.
Nígbà tí mo tún wọ bí higher level, bóyá bí class 3, class 4, mo tún a máa ń write ní. Mi ò lọ yunifásitì wọn o, but ẹni kí ló máa ń dùn nú mi, kí ní brochure ẹ̀ tó máa ń kó wa, tẹ́ bá ti kọ kíní sí wọn báyìí, wọ́n á dẹ̀ kó gbẹ wá lé wa. Ah, màmá wa sí gbogbo àwọn méjèèjì yẹn, màmá wo ó máa dùn nù, màmá imagine ara mi in that midst wípé, ah, ìlú òyìnbó, ìlú òyìnbó, ìlú secondary school level mò ń sọ yìí o. Ṣé mo journey yẹn has been far, ṣe pé Ọlọ́run ni o. But nígbà tí n bá ń share pẹ̀lú bóyá ọ̀rẹ́ mi kan tí mò ń sọ yìí, ẹ̀gbọ́n àwọn méjì, mo tún ní senior colleague kan ní ọ́fíìsì mi Naija. Àwọn àní ẹ kí ni èyí, kí ló wà ní ẹ tó bá ti ní pépà ẹ kan lọ, wọ́n máa fún ẹ ní visa. Mo ní, ah, òótọ́ ni, tó bá ti ní pépà ẹ lọ, wọ́n á fún ẹ. Mo ní ìwé tèmi fi ń wo kínní, there is a spiritual undertone in this thing. Ẹlòmíì máa di kúkúkúkú wá fún interview báyìí, wọn ò ní fún. Ẹlòmíì á kàn múra nonchalantly. Even the consular will be the one helping him or her.
Mo ti rí yẹn rí dáadáa.
You mean several èmi náà ti rí, bàbá.
Mo ti rí, ó yà mí lẹ́nu jọ́ tí mo ti kọ́kọ́ rí yẹn.
Bóyá pépà ẹ̀ ò pé ni, ọ̀rọ̀ pépà ò pé kọ́, gbogbo kinní yẹn ó máa Àánú ni.
Àánú ni.
So I mean, mo ti bá sọ pé ọ̀rẹ́ mi, mo tún wá go back into the memory lane fún àwọn ọ̀rẹ́ mi méjì tí mò ń sọ yìí. They are in Nigeria, but they will never believe or trust you pé, ah, gbogbo process Ọlọ́run ni. Mo ka ìwé kan nípa Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀. When Awólọ́wọ̀ wanted to travel lọ sí UK, ó òun náà rí ìwé, I mean, school admission. Bàbá yẹn náà wá hustle ni. Mo ń jẹ́ kó yé ọ̀rẹ́ mi yẹn ni, àwọn méjì ni o, wípé everybody ń hustle yípo yẹn wà ń bì kan. Bàbá hustle títí títí títí, ó dẹ̀ kówó yẹn jọ. Owó yìí ò pé. Ìgbà yẹn, ship ni wọ́n máa ń gbé lọ sí UK. Ó dẹ̀ fẹ́ lọ. From the story ẹ̀ tí mo ka yẹn ni o, ó wá lọ bá, there is this business mogul in Ijebu land, mi ìrántí orúkọ bàbá yẹn for now, tó dárúkọ ẹ̀. Ó lóun lọ approach bàbá yẹn. Bàbá wò, bàbá lówó gan, industrialist ni níjẹ̀bú. Tóun send eléyìí lọ sí ìlú òyìnbó nìkan ní, bàbá kan look down on him ni, ọgbẹ́ni fúnra ẹ lọ kúrò níbí báyìí. But Ọlọ́run ti destined pé this Chief Awolowo is going to be great. Ọlọ́run from nowhere, àánú dìde sóun náà. He was able to gbọ́n jẹ́ kó yé ọ̀rẹ́ mi pé òun náà dẹ̀ ra hustle, ó dẹ̀ gather small money, òun náà lọ wọ́
Wọ́n ní Ọ̀ṣínáwọ̀, Ọ̀ṣínáwọ̀.
Ṣọ́ọ̀ṣì náà, mi tiẹ̀ rántí orúkọ bàbá yẹn mọ́.
But ó mention nínú, tẹ bá rí ìwé Awólọ́wọ̀ yẹn, I can't remember even the title of the book.
Àbòsí, èèyàn kan ní ọ̀sìn lọ́wọ́, èèyàn kan ní àbòsí Elédùmarè. Èdùmàrè or something.
Àṣọ àbòsí àbí ọ̀dúlà ẹ̀dú.
Wọ́n ní Fọlá Táyà, àwọn èèyàn ń try láti bring up the names.
Ẹ bóyá òdu something ṣá ni bàbá yẹn, ó lówó, ó even ó ní school kan, ó ní one school tán name after ẹ̀, bóyá òun náà dẹ̀ ló kọ, I don't know, níjẹ̀bú ni. So nínú mi wá mọ̀wé Awólọ́wọ̀ tí mo kà yẹn, bóyá my early life ni, bóyá my kíní kan náà wo series yẹn tí èmi máa ń kà nípa àwọn big big people yẹn, kó kàn máa inspire mi. So báyẹn wá hustle, ó dẹ̀ dé ìlú òyìnbó. From hustle ìlú òyìnbó yẹn náà, bàbá òkan lè sọ ní gbogbo àwọn abọ́tà náà ti fọ̀, wọ́n ti ṣe gbogbo ẹ̀, he became a lawyer.
Àbí òótọ́ dẹ̀ ni o.
Ìlú òyìnbó is not for us now, it's not for us.
Ọ̀ ní sọ ní o. Ọ̀ ní sọ ní o.
Àwọn náà máa hustle, ṣe gbogbo ẹ̀ kíní kan, ó dẹ̀ débi tó dé yẹn. Mo ní ọ̀rẹ́ mi yẹn, mi ìfẹ́ mo fi Ọlọ́run ayé, mo ti fẹ́ lọ dárúkọ ẹ̀ sí. Mo ní à gbogbo hustle yẹn ni àìmí náà ti ṣe, wípé in the sense that mi kàn déédéé lọ sí embassy báyìí. Ọlọ́run ti bless èmi náà, alhamdulillahi for everything. Mo ti lọ the whole of Europe náà, mo tún fún àdàgbà ẹ̀tì sí America. Bó tó bá sọ kínní yẹn fún wọn, nítorí wọ́n ti wà ń bẹ́ẹ̀, ó yí sí ìjọ ṣèbí tó bá tí papers yẹn bá pé mo lọ́rọ̀ paper kọ. Even when I went to the embassy for my interview, gbogbo brown envelope tí ń gbé dání, gbogbo tiẹ̀ kan kò sí tó kàn pẹ̀lú brown envelope mi. Kí ló fẹ́ lọ ṣe? Kíní kan kìíní kan, mo fẹ́ ṣe báyìí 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 báyìí. Ok, ó kàn wo pálí mi. Ok, come and pick up your visa on so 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 day, period.
Jésù.
Àánú ni.
Àánú.
Wọn tó bá ń sọ fún wọn, wọn ò ní gbà, especially mi ò mọrú gene tó wà lára wa tó yẹ pé tó bá ń try àti inspire wọn àbí motivate náà yé ni kò easy. Ìwọ kàn nítorí ọkàn nígbà yẹn tí ìwọ ṣe ó easy, nísìnyí ni ó ti le. Kò sígbà tó le tí Ọlọ́run ò lè lànà.
Lè bá bẹ́ẹ̀ ni.
Kò sí. Ẹ wo, mo tún máa ń cite example àwọn Afghanistans nígbà, was it Biden, nígbà tí wọ́n close pé àwọn fẹ́ fi Afghanistan lẹ̀ finally, ní pé mo ń jọ́ mo wà nulẹ̀, mo ń wo CNN bí wọ́n ṣe kó gbogbo personnel, American personnel, the armed forces and what have you. Wọ́n gbé one giant aircraft lọ báyìí, wọ́n fẹ́ kó àwọn armed personnel wọn, wọ́n fẹ́ kó wọn wá sí, wọ́n ń kó wọn bọ̀ ní America. Àwọn ọmọ Afghanistan kan tó wà ní surrounding, gbogbo wọn ya sínú airport pé ah, bó jẹ́ táyà, bó jẹ́ kan, pé ah, ìwọ ẹ ní ìwọ ibo lẹ́ ń lọ, ẹ ní gbé àwa lọ, àwọn máa tẹ̀lé yín ṣáà ni. Ẹ wo nǹkan tí Amẹ́ríkà ṣe ń jọ yẹn, wọ́n dẹ̀ stop plane, humanitarian ground, wọ́n dẹ̀ stop plane yẹn níbi kan dúró, kó má move, wọ́n ní kó má move. Wọ́n dẹ̀ lọ ṣí ẹ abẹ́ plane yẹn báyìí, wọ́n ní kí ogun máa rọ́ sínú ẹ̀, wọ́n dẹ̀ ń dá wọn sínú ẹ̀, wọ́n dẹ̀ ń dá wọn sínú ẹ̀. Plane yẹn lọ land ní Europe, wọ́n ṣe papers wọn ní Europe yẹn, paper gbogbo àwọn tó ń kó jọ yẹn. Mo ní ẹ máa wo wọ́n ṣe tilẹ̀kùn Yankee tó tọ́lọ́run ti kọ́ wípé ìwọ máa wọ Amẹ́ríkà.
Ó máa wọlé.
Ó wọlé today.
Àwọn èèyàn sì wọlé.
Tẹ bá rí Àwọn tí mò ń sọ yìí, I have some Afghanistan friends, wọ́n ti ní ìwé, they are in the process of their path to citizenship right now.
Wọlé.
Wọ́n kàn fún wọn ní temporary kíní gbà yẹn, gbogbo wọn dẹ̀ wọlé. In the process èyí tọ́lọ́run ti kọ́ pé ó máa tètè ní green card, ó ti ní. Gbogbo wọn ti wà, wọ́n ti wọ òkè nsìn, wọ́n ti di American, wọ́n ti ń lo, wọ́n ti wà ní American dream wọn, wọ́n ti actualize ẹ̀, you understand?
In another in 1 or 2 minutes. Mo fẹ́ kẹ́ bá dáhùn kínní fún àwọn tí wọ́n wà ń lo òyìnbó mi, I don't care bóyá America or Canada or UK, tí wọ́n ń wojú Ọlọ́run láti gba ìwé káwọn náà tiẹ̀ wà legal, because èèyàn wà ń lo òyìnbó, tó bá níwèé, it doesn't mean pé èèyàn ti wà ń lo òyìnbó to me bẹ́ẹ̀ mi ṣe mọ̀, because èèyàn tí ò tẹ́rù ń bà, tí ò lè jáde àbò fẹ́ sáré lọ́nà ìjà kó padà wá, ò lè ṣe.
All right.
To me, ó ní bó ṣe rí. What, in 1 or 2 minutes, advice do you have for those kind of people right now? Mo mọ̀ mọ̀ push question yẹn sí yín.
Yeah, Mama give advice on base of my experience so far. So as far as America concerned, and then I will talk about Europe. In this country, many people believe that when you marry, that is how you can get your right to stay. That is wrong fallacy. There is a lot of ways you can get your way out in this country. Number one, If you came to this country as an illegal immigrant, you have a visa, you can be able to sustain some menial job. You can go back to college. I encourage people go to college. You can do nursing. Americans are seriously looking for nursing, even all over the globe. If you get a nursing degree, you have your degree as a nursing. I know a lot of organizations that can file green card for you. Eléyìí ò ń ṣe wọ́n ní pé kì í ṣe exaggeration, kì í ṣe àròsọ. Wọ́n máa file fún ẹ. State of Texas ò ń file. They don't file it in state of, but state like New Mexico, they do, and some other states, àwọn some other Democrat state.
Ṣé ń gbọ́ o?
Tó bá ní license, tó wà licensed and you are certified nurse, tó ti ṣe professional exam yẹn, àwọn organization wà, wọ́n máa file green card fún ẹ. Bó bá bímọ 40, ìwọ àtọmọ àtọkọ ẹ, gbogbo ẹ, ó máa cover yín, provided ẹ ti
Wọ́n ní what about doctors?
The same thing, the same The same thing, but you need to go through some certain process.
The same, okay. Go ahead.
Àwọn organization yìí wọ́n máa file fún yín. Tó bá ti file fún yín anyway, but this is the disadvantage of it, but not really disadvantage, but let me put it in that way, ni wípé tó bá file fún yín, ó máa sign contract láti bá that particular organization ṣiṣẹ́ for 5 years. O ò gbọ́dọ̀ advantage ẹ̀.
Ah, Ìyẹn ò ń ṣe advantage, disadvantage.
So 5 years tó máa bá wọn ṣe, let's assume wípé starting payment for a nursing is $40 per hour. Wọ́n lè sọ pé àwọn máa san $15 fún ẹ, but ó kàn máa fara mọ́ ni torí àwọn ló file gbogbo document fún ẹ. So after 5 years yẹn, o máa gba pálí ẹ, o dẹ̀ máa fi wọ́n lẹ̀, o máa lọ ṣiṣẹ́ pẹ̀lú. Mo ti introduce eléyìí sí so many people. Sharing information is the key, as you said, Mr. Tunde. I think Mr. Tunde is your name. So information is the key. As you brought this one up, it is very important to educate one another. Thank God that we have a social network these days that can elaborate a lot of things for people, what they need to do. Instead of people hanging around with the bad folks, there is a lot of things you could do that can
Wọ́n ń bọ̀, àwọn làwọn máa sọ ti UK later, Mr. Ade.
For you.
Ẹ go ahead, sir.
That will help you make your life being in a, to stabilize. This is for the American. Now back to Europe.
Ẹ jọ, ẹ tó kò ní Amẹ́ríkà, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Àwọn tó wà tọpọlọ wa tá ọpọlọ tí wọ́n gbé ìwé dáadáa ńkọ́ ní US ń bí?
Okay. Àwọn tí ọpọlọ wọn ò gbé ìwé dáadáa ní US, àwọn organization, àwọn business owner lè file fẹ́yàn náà lamẹ́ríkà lásùwẹ̀, but ó kàn jẹ́ pé ó máa takes the long process. For me now, mo ní dealership, mo ń ta mọ́tò, as I said earlier. Now, à ń file tax every year. Àwọn tó ń bá wa ṣiṣẹ́, a declare àwọn fún government. We pay tax for the government as well. Now, as far as we concern, we can file for people because it's a limited liability company, although a gbọ́dọ̀ announce ẹ̀ lórí publicity. Ó ní bọ́n ṣe ń ṣe, a gbọ́dọ̀ gbé position yẹn jáde. Now, tí position yẹn bá ti wá lò 90 days, tá a bá ti rí èèyàn tó jẹ́ American tó ní green card or tó ní passport tó máa apply fún position yẹn, we can now say that because Ministry of Works and Forces, I mean Ministry of Works and whatever, mo lórúkọ tó ń pè wọ́n ní US bíbá, mo ti gbàgbé. Àwọn máa béèrè wípé ṣé a ti publicize iṣẹ́ yìí, ṣé ààrẹ ẹni tó fit Ẹhẹn.
Ẹ tó fẹ́ ṣe é.
So a máa fún wọn ní justification pé a ti publicize ẹ for 90 days, kò sẹ́ni tó apply, ìgbà kan àwò kan, and this is the minimum we could pay based on the level, the scale level of our organization, but there is nobody that can apply. Ẹni tó apply rẹ̀, although kò níwèé, we're ready to do the document for the person. Then they will grant us. After granting us, then we go from there and continue the processing of the document for that particular individual. There is a lot of way out. There is a lot of way out, which I mi ò lè máa share gbogbo àwọn nǹkan Online wọ̀nyí, yeah, because àwa náà ti pẹ́ nínú ìrìn àjò Western world yìí, so a kò ní jágbójájò náà ká tó rí ọ̀nà àbáyọ, but àwa nítorí pé àti rọ́nà àbáyọ tán, a máa sọ pé àwọn tó kù kò kàn wá, kò kàn wá, àwa gan jìyà náà kò má tà.
Gbogbo ẹ̀ tán bí.
So the other thing tó wà nílùú iná again, mo ní ọmọ kan náà tí mo mọ̀, lady yẹn, a jọ lọ sí Ifẹ̀ ni. So nurse ni, ó wá sí bíbá, ó wá ṣe masters ní public health education or things like that. So wọ́n tún máa ń ṣe ìwé lórí skill professional worker ní bíbá iná lamẹ́ríkà. Ó wà, àwọn èèyàn kan mọ̀ ni. Tó bá ní doctor, tó bá ní masters, tó bá dẹ̀ ní first class, bóyá ní bachelors ẹ̀ ní bíbá yìí, o lè apply fún application yẹn. So tẹ́ bá ti gbé wọlé, wọ́n á ní kẹ́ lọ wá àwọn reference àwọn èèyàn tí Wọ́n wà in that area of your discipline, kẹ́ lọ gba lẹ́tà wa. Mo ti ṣe fún èèyàn mẹ́ta. Kì í ṣe pé èèyàn kan péré ni mo mọ̀ nínú wọn tó jẹ́ pé àjọ lọ sífẹ̀ yẹn, lady tí mò ń sọ yìí, but àwọn méjì tó kù, a kàn mọ́ra wa lórí platform cyber security tí nítorí I did cyber security, so orí platform yẹn láti mọ̀yàn. So wọ́n dẹ̀ ní àwọn need help, mo dẹ̀ volunteer, mo ní I will do it. Then I do it for two of them, even mi ò rí wọn rí. Mo dẹ̀ ṣe, mo dẹ̀ send the letter yẹn sí wọn pẹ̀lú my driver's license copy. I send it to them, come forward ẹ̀ sí immigration. Some of them ti gba, wọ́n ti respond wọn, but ó dàbẹ̀ nípa ẹyọ kan méjì lára wọn, they are yet to respond to them due to this new government tó wọlé. So there is a lot of ways you can go about all this. Kì í ṣe dandandan dandandan. Then the other thing ni wípé àwọn èèyàn kan náà wà sí bíbá tó wá jẹ́ adúró, kí n pè ládúró, mi ò fẹ́ sọ lóyìnbó.
Adúró náà ni.
Àwọn tó wọlé tó wá jẹ́ adúró yẹn, so adúró ń take time rẹpẹtẹ, ẹlòmíì lè lọ́dún 8. Ìwọ tó bá wà nínú procedure adúró yẹn, tó bá ti lọ jẹ́ adúró yẹn, lọ wá nǹkan kan ṣe, lọ school, o lè lọ ṣe IT, o lè lọ ṣe nurse, tó bá ṣe gbogbo àwọn
Like technical school, mechanical school, whatever.
Tó o bá ṣe gbogbo kíní ẹ̀, tó bá pè é fún interview, nǹkan méjì ni wọ́n máa kọ́kọ́ béèrè lọ́wọ́ ẹ̀. Wọ́n á kọ́kọ́ béèrè wípé látìgbà tó ti wà nílùú igbó ọdún 4, ọdún 5, kí ni nǹkan tó ń ṣe? Tó bá sọ fún wọn pé mo lọ school, mo kàwé, wọ́n á béèrè certificate. Certificate yẹn rè, wọ́n á bí ẹ báwo ló ṣe lówó. Ìwọ̀nba owó díẹ̀ tẹ́ ẹ̀ ń fún mi gẹ́gẹ́ bí aládùúró, òní mo fi rán ra mi lọ school. Mo guarantee ẹ òní 90%
Cent. Kábíyèsí Ọlọ́run, information.
This is reality, because a ti pass through gbogbo stages wọ̀nyí náà ní Europe, but ó kàn jẹ́ pé unfortunately àríyàn fi wá mọ̀nà, àríyàn fi wá mọ̀nà la fi la ọ̀pọ̀lọpọ̀ ọdún jẹ́. Ọdún 7 ni mo lò ní Europe kí n tó wà documented. So it was a nasty experience, but however, these are the way out. But if you tó bá ń gbé nílùú yìí, tó bá ní more information tó o fẹ́ mọ̀, just let me know. I will
Get in touch. God bless you, Mr. Isaac. Before if we going to Europe nsìn àti kò lamẹ́ríkà, ẹ̀yin tẹ́ bá ní ìbéèrè sí Amẹ́ríkà, type ẹ̀, a máa bá yín dá yín lóhùn. Tẹ́ bá dé lè type ẹ̀, ẹ jẹ́ kí wọ́n mọ̀, or you get to me, ah, mo ti follow wọn. And I will talk to you.
Èmi gan ti follow.
All right.